Nípa ìròrí wọn láti gbé Gravity kalẹ̀. Mo wá sọ́njọ́ náà lọ́hùn wípé tí èyàn bá ṣe nǹkan tó bá dùn mọ́yàn, bí ó ń tọ̀ ń bá sọ̀rọ̀, bí ó sọ̀rọ̀, àìsọ̀rọ̀ yán gan ara ọ̀rọ̀ ni. The Akínrógun of Ìbẹ̀jú Lẹ́kí tí wọ́n dá GFM sílẹ̀ ń bíbáyìí lẹ́yìn Gravity, ẹ rí wípé bí ẹ bá ní ẹ̀mọ́ tí ń jẹ́ Òkè Ògùn, tá a bá wí títí títí, tá a bá sọ lẹ́nà, tá a sọ ní gbàgede, tẹ́ bá lẹ̀ gbọ́, tá a bá kú gbélé iṣẹ́ rédíò kalẹ̀, tipá tipá tipá, ẹ mọ̀ pé ibìkan ń bẹ tí ń jẹ́ ìlú Ṣakí. Akínrógun, mo kí yín, ẹ kúrò rí sàásà èèyàn ní ronú bẹ́ẹ̀ ṣe rò yẹn. Ọlọ́run àtẹ̀yìn síwájú. Ṣe rí ohun tí Professor Jẹ́rìndé ṣe, ohun tí Akínrógun ṣe, òun náà tún ní tá à ń ṣe lé ní o. Ọ̀jọ̀gbọ́n Chinua Achebe tí wọ́n sí láyé mọ́, wọ́n ní tó bá jẹ́ pé ọdẹ òun náà ní bá ń kọ ìtàn nípa iṣẹ́ ọdẹ, ọ̀rọ̀ nípa ọdẹ náà ni wọ́n sì máa sọ. Ó dìgbà tí àwọn tí wọ́n ń dọdẹ náà bá gbọ́n, táwọn náà bá ń kọ̀tàn ara wọn, àwọn ni ó yí ìtàn yẹn, àwọn ni ó yí ipò. That until the hunted learn to write their history, the story about the hunting expedition would continue to be about the hunter. Lónìí lónìí lónìí, yálà nítòsí àbí ní jìnnàjìnnà, àwọn èèyàn mọ̀ wípé ìlú kan bẹ tí ń jẹ́ ìlú Ṣakí. Tí ènìyàn bá ní bínú yẹn bá ṣe dùn tó, lèyìn ó ṣe sọ ọ̀rọ̀ lásọkanlẹ̀, èyàn ó sì pé mọ́gàjí ní mọ́gàrà. Particularly, I have to give special thanks to the publisher, Lukman Ashiru Alinsin, for coming up with this creative, critical, fantastic, and cinematographic representation of Shaki through the Shaki Compendium. Ohun tí ń gbìyànjú láti sọ fún wa ni wípé ohun tọ́kùnrin yìí ṣe lénìí, tá a bá ní òun rẹ̀ bẹ́ẹ̀ láàfin ròyìn ohun tó ṣe, a sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ ní tán, ilẹ̀ ó sì sú. Ṣùgbọ́n Ọlọ́run òun lọ́ba ẹlẹ́san. Àti Professor Jẹ́rìndé, the aṣíwájú of Òkè Ògùn, àti Akínrógun of Ìbẹ̀jú Lẹ́kí, àti Lukman Alinsin Ashiru, Ọlọ́run yóò bá san wọ́n lẹ́san olóore. Ok, ẹ rí pé mo sọ lẹ́ẹ̀kan pé tá a bá ní bí ọ̀tọ̀kùlú yẹn ṣe pọ̀ tó, òun náà ni a fi mọ̀ dárúkọ lọ́kọ̀ọ̀kan. Ohun tá a sọ yóò kú lẹ́ ògbọ́jọ́ sí lọ bọ̀. Síbẹ̀síbẹ̀, à nítorí ipá pẹ́ ká padà lọ́nà. The honourable representing Shaki West Local Government in the State House of Assembly, Honourable àbúrò mi, Honourable Fẹ́mi Julius Okedoyin, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti fẹ́ ibi tí mo ti fẹ́ dárúkọ yín ọ̀tọ̀ ni, ṣùgbọ́n gbà tí wọ́n rán mi létí, mo ṣe dárúkọ tí yín. Àwọn nǹkan míì náà ń bẹ tí mo tún fẹ́ sọ tó jẹ mọ́ ọ̀rọ̀ yín, tí ó tún bá àwọn olóṣèlú náà wí. Yorùbá ó pé ìta pé ìrọ́ pé ojú ọ̀gbagadè láwà yìí, níbi tẹ́gbẹ́ ẹ ti gbé pọ́n mọ́ àsìkò ìṣèlú òun láwà yìí. Ẹ wo àwọn ọmọ Sharon Rose tí wọ́n ṣeré fún wa, ẹ wo àwọn ọmọ Primrose tí wọ́n ṣeré fún wa. Ẹ rí i pé two key topical issues tí ń dà wá láàmú náà bá wa sọ. Ẹni tó bá wò dáadáa, àwọn tàkọ́kọ́, àwọn address the issue of kidnapping. Àwọn tẹ́lẹ̀ kejì, àwọn address the issue of youth unemployment and critical economic sector, nípa ọ̀nà wo lágbà tá a fi ṣiṣẹ́ àṣelà. Ètò téèyàn bá ṣe tí ó bá ti yọ tọ̀dọ́, tó bá ti yọ kúrò, ẹ rí i pé Yorùbá ní gbogbo òòṣà tí wọ́n bá ti ń bọ, tá a bá yọ ọmọdé kúrò ń bẹ̀, ń gbọ́ padà pé irú òòṣà bẹ́ẹ̀ yóò parun ni. Torí pé ńgbà tí àwọn àgbà tí wọ́n ń bọ, tí wọ́n bá sí láyé mọ́, àwọn ọmọ yẹn ò ní mọ ọdún tó fi ń bọ, wọ́n kàn gbé tì létí àjà ni. Ibi tí ó parí sí nìyẹn. Pípè tá a pe àwọn ọmọ yẹn wá síbí, ó ní ìtumọ̀ ńlá. Nìkan bí ọjọ́ 2 sẹ́yìn, A wà ní ìlú Tèdè. Kìí ṣe pọ́rọ̀ òṣèlú ni mo fẹ́ sọ, nǹkan tí wọ́n ṣe yẹn, ìtumọ̀ tó ní mo fẹ́ sọ fún wa. Gbogbo àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú náà, kájọ ká máa kẹ́kọ̀ọ́ níbẹ̀. Àwọn yẹn wá ní àwọn fẹ́ ká tún èrò wa pa nípa ètò àwọn ọ̀dọ́. Ẹgbẹ́ òṣèlú kan ló gbé kinní yẹn kalẹ̀. A rí pé láyé ìgbà kan, tó wáyé pé a bá fẹ́ ṣe campaign ni, a kàn kan stage níbì kan, a pa àwọn eléré, a pa àwọn onílù, a bá máa sọ̀rọ̀ lórí stage, a lè máa búra wa, a lè máa sọ nǹkan míì síra wa. Ṣùgbọ́n omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ ọ́. Campaign fẹ́ bẹ̀rẹ̀, ẹgbẹ́ òṣèlú kan ní ó yá, ẹjẹ́ àjòkó, ẹjẹ́ á pe àwọn ọ̀dọ́. Ọ̀nà wo la gbà tá a fi róra wa lágbára nítorí ọjọ́ iwájú? Wọ́n sọ̀rọ̀ nípa youth empowerment, rethink youth empowerment. Olóṣèlú kan, àgbà olóṣèlú ni, wọ́n gbìyànjú, wọ́n wá sí oko mi níjọ́ kan, wọ́n ní àwọn fẹ́ ró àwọn ọ̀dọ́ lágbára. Látèkó ni wọ́n ti gbé àwọn tó mọ̀ nípa ẹja yíyan ni wọ́n ti gbé wọn wá. Wọ́n gbé tó yẹn kalẹ̀ ní hall mìíràn ni wọ́n ti ṣe. Wọ́n kọ́ wọn bí ọjọ́ 3 bí wọ́n ṣe máa yan ẹja. Bọ́ṣẹ́ rí ibi tí òṣèlú ó ti wọ̀, nígbà tí wọ́n parí iṣẹ́ yẹn, wọ́n á fún wọn ní owó ó kéré tó pọ̀ jù. Ètò yẹn dá gan tó jẹ́ pé tó wá ṣe pé àsìkò yìí ni, owó tí wọ́n fún wọn yóò tó owó tí wọ́n lè máa fi rẹja, tí wọ́n sin ẹja, tẹ́ja bá dàgbà, tí wọ́n mọ̀ bí a ṣe yan. Bó ṣe yẹ ká mọ tẹ̀síwájú nìyẹn nípa ọ̀rọ̀ òṣèlú. Gbogbo ẹgbẹ́ yòókù náà, ẹ jọ̀ọ́, mo gbọ́ wá nímọ̀ràn, tá a bá fẹ́ gbé campaign kalẹ̀, ká gbé kalẹ̀ lọ́nà tí ó gbà kún wálé, tá a fi lè mọ fi ṣe reference point bí a ṣe ń ṣe lónìí. Wọ́n ní kí n sọ̀rọ̀ nípa ìwé The Shaki Compendium, kí n sọ̀rọ̀ ṣókí nípa ẹ̀. Kò sí àyè, ọ̀rọ̀ sì pọ̀ tá a fẹ́ bára wa sọ, ṣùgbọ́n ní kúkúrú màá sọ níwọ̀nba ìwọ̀nba. Èdè òyìnbó ni mo fi kọ nǹkan tí mo kọ yìí, bọ́ màá gbìyànjú láti tú fún wa ní èdè abínibí. Ní ọdún 1899, òyìnbó kan, ọmọ Poland ni, ó kọ ìwé kan, The Heart of Darkness, Africa, the Heart. Africa kò sí nǹkan kan lẹ́yìn kíni, lẹ́yìn ojú dúdú, olókùn biribiri náà láfíríkà wà. Ètò nípa ìlọsíwájú, ètò nípa ọ̀làjú, ètò nípa ìwé, ètò nípa ẹ̀kọ́ tí Europe ti mọ̀ bí 100 ọdún sẹ́yìn sásìkò yẹn, tí Amẹ́ríkà ti mọ̀ ní nǹkan bí ó lé 100 ọdún sẹ́yìn sásìkò yẹn, ó ní kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ in Africa. Pé tẹ́ bá dé Africa, pàápàá jùlọ ní Angola ló ti kọ̀wé yẹn, ó ní òkùnkùn biribiri òun láyé wà. Lẹ́yìn ìgbà tó wá sọ ọ̀rọ̀ yìí, inú àwọn èèyàn wá dùn sí nǹkan tí wọ́n sọ yìí. Àwọn tó jẹ́ aláwọ̀ dúdú tó jẹ́ òǹkọ̀wé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde. Àwọn Chinua Achebe dìde, àwọn Professor Wọlé Ṣóyínká dìde, àwọn Ayi Kwei Armah tó kọ The Beautiful Ones Are Not Yet Born, ọmọ Ghana ni, àwọn náà dìde. Àwọn Ali Mazrui tó jẹ́ ọmọ Kenya, àwọn náà dìde. Kálukú sá kọ títí tí wípé Áfíríkà tó wí o, àwọn náà ní làákàyè, àwọn náà ní bá ṣe ń ṣe tiwa. Lónìí lónìí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ Áfíríkà tí wọ́n ti kọ̀wé tó jẹ́ pé wọ́n ti gba Nobel, tí gbogbo àgbáyé ti mọ̀ pé òǹkọ̀wé ni wọ́n, nínú wọn la rí Wọlé Ṣóyínká, nínú wọn la rí Naguib Mahfouz, ọmọ Algeria ni, nínú wọn la ní Coetzee, ọmọ South Africa ni, àti ọ̀pọ̀lọpọ̀. Pàápàá jùlọ orun tá à ń ṣe lénìí, The Shaki Compendium, ẹnìkan ṣe irú ẹ̀rí about Africa, Professor, late Professor Ali Mazrui, ó pè ní The Africans Triple Heritage. Lẹ́nu bá fẹ́ mọ̀ nípa Áfíríkà dáadáa dáadáa, ó lẹ̀kẹ́ ní mọ́ wo èèyàn dúdú bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí. Ó ní nǹkan méjì náà lẹ́wọ́ Áfíríkà tẹ́ ń wò yìí, ìyà mẹ́ta náà ló jẹ wá. Ìyà àkọ́kọ́ tó jẹ wá òun ni colonialism. Ẹ̀yin òyìnbó yẹn ti wá, ẹ ti kó wa lẹ́rú. Ìyà àkọ́kọ́ nìyẹn. Ìyà ìkejì tó jẹ Áfíríkà, àwọn missionaries, àwọn Arabs, wọ́n mú ẹ̀sìn wá tí wọ́n gbé lẹ́sìn tiwa, tí wọ́n ní tiwọn ní ká mọ́ ṣe. Ìyà kẹta tó jẹ Áfíríkà, òun wà ní Áfíríkà gan fúnra ara ẹ̀. Pé tá a bá wo nǹkan mẹ́ta yìí mọ́ Áfíríkà lára, ohun tá à ń sọ nípa Áfíríkà kò lè jẹ́ nǹkan tó máa yé wa. Tí a bá wá wo Ṣakí Compendium tá à ń ṣe lénìí, ó fẹ́ jọ nǹkan tí gbogbo àwọn èèyàn ńlá wọ̀nyí wọ̀nyí tí wọ́n ti ṣe, pé àní kí ni a lè ṣe tá a fi lè gbé ìlú wa lárugẹ. Àlínsìn wá jókòó Lukman pé èmi ní ó kọ nípa Ṣakí o. Tí a bá ní kí a wo owó tó ná sírú ìwé yìí, tá a bá ní ká wo akitiyan tó ṣe sírú ìwé yìí, tá a bá wo ní ká wo ìmúrasílẹ̀ tí wọ́n ṣe gan níbi lọ́ńchì ìwé yìí, Èmi ò rò pé iye kan la lè kójọ lénìí that can adequately compensate Lukman Alinsin for this wonderful exercise. Nítorí ìdí èyí, mo kí mo yìn wípé ó kú iṣẹ́ o. Kí wá lálẹ́ bá pàdé nínú the Shaki Compendium tí Alinsin kọ? Iná ni mo pè ní page 3, a brief overview of Shaki Compendium. Ó sọ fún wa ìtàn nípa ìlú Ṣakí, òun làkọ́kọ́. Ó sọ fún wa ìtàn nípa the old Ọ̀yọ́ Empire, òun lẹ́kejì. Ó sọ fún wa the history and origin of Shaki town. Ó sọ fún wa Egungun festival in Shaki. Mo tí mo kàn rí bíbáyìí ni wípé àwọn eégún ìgbàlódé tá ẹ̀ṣẹ̀ mọ̀ tí ò ju bí ọdún 10 sọ́dún bí 15 lọ ló dárúkọ. Kò dákọ àwọn eégún òru ta ti mọ̀ ń Ṣakí, bí àwọn alágbo, bí àwọn yànmùyánmú, bí àwọn gbògí, bí àwọn eégún míì náà tí wọ́n jáde lóru láyé àtijọ́. Ó sọ fún wa nípa àpétìrì tí kan bẹ lógìdìgbò, tí kan bẹ ní mọ́sálásí Jímọ̀. Wọ́n ló yẹ kó fi sí wípé ọjọ́ tí wọ́n gé igi àpẹ́ tí ń bẹ mọ́sálásí Jímọ̀, wọ́n ń gégi báyìí, àgé àlùwàlá ń sì ń jáde. Báwo làgé àlùwàlá ṣe dénú igi àpẹ́? Sáwọn jínú náà tún sàlùwàlá ní pẹ̀lú ẹ̀dá èèyàn ní mọ́sálásí Jímọ̀ ńlá. Ó yẹ kí ó sọ̀rọ̀ yẹn náà fún wa. Ó sọ fún wa nípa Ògìdìgbò lé níbi Ṣakí ti gbé bẹ̀rẹ̀. Gbogbo èèyàn kọ́ ló mọ̀ pé ààfin yìí Àdàbà kọ́ ló wà tẹ́lẹ̀, lógìdìgbò lé náà lààfin ti wá. Ọba méjì ló sùn sí Ògìdìgbò lé tó di pé wọ́n gbé ààfin wá sí Àdàbọ̀. Ọ̀kẹ́rẹ́ Òtítí in the year 1700 òun ló gbé ààfin wá sí Àdàbọ̀. The mysterious river, odò Bàsáòrí, ó sọ fún wa ń pa ẹ̀. Èèyàn mélòó ló mọ̀ mọ́nú àwọn ọ̀dọ́ wa wípé odò kan bẹ ń Ṣakí láyé ìgbà kan tí ń yáni lówó, tí ń yáni láṣọ? Bóyá kì bá máa bẹ bẹ́ẹ̀, báyẹn bá yá owó tán, bá yáṣọ tán, àwọn èèyàn wọ́n fi àyà àsan, wọ́n fi sú Bàsáòrí. Bí àlàyé àwọn nǹkan tó ṣe nínú the Shaki Compendium bó ṣe lọ nìyẹn. Mo wá ní àwọn ọ̀nà wo ló pín Shaki Compendium sí, òun mo pè ní divisions of the compendium. One, cultural allure, ọ̀rọ̀ nípa àṣà àtìṣe wa. Politics and dividends of democracy, ọ̀rọ̀ nípa òṣèlú. History and tradition, traditional festivals, religions, commerce, power hierarchy in Ṣakí, láti ọba Ọ̀kẹ̀rẹ̀ dórí àwọn olóyè alágbọn tó fi dórí àwọn baálẹ̀. Ọ̀rọ̀ nípa entertainment and hospitality business. Tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ nípa àlú, tẹ́ ẹ̀ sọ fún àwọn tí ó kà nípa àlú yẹn pé tí wọ́n bá dé sílùú tí wọn ò nílé, tí wọn ò lára mọ́, wọ́n lè dé sí yẹn nípa hospitality. Ní òní, ìlú France òun làwọn èèyàn ń lọ jù lágbàńlá ayé. Ní one year, èèyàn 90 million ní lọ sí France gẹ́gẹ́ bí tourist tí wọ́n lọ ń sábẹ̀yẹ̀wò, tí wọ́n ń bá lọ síbẹ̀. Ìdí tó sì fà ní wípé ètò nípa France kò síbi tẹ́ sí tẹ̀ ní rí. Pẹ̀lú ohun tí Alinsin ṣe yìí, òun náà ń ṣàlàyé fún wa wípé pẹ̀lú ohun tá a kà ń pa Ṣakí yìí o, a ní àwọn ilé ìtura téèyàn lè dé sí tó bá jẹ́ àlejò. Mo kàn wòye wípé nínú gbogbo hòtẹ́ẹ̀lì tí wọ́n kọ, gbogbo hòtẹ́ẹ̀lì pátápátá ni wọ́n fọ́kọ wọn sí, débi tó fi dé Bristol Hotel, ṣùgbọ́n wọn ò fi Túnwọ̀yìn Hotel sí, the first motel in Ṣakí established by Chief Simeon, late Chief Simeon Adétúnjì Adéwọ̀yìn. Tó bá ṣe àtúnṣe, wọ́n rántí láti fi sí. Wọ́n sọ fún wa nípa ọ̀rọ̀ education, wọ́n sọ fún wa nípa ọ̀rọ̀ banking. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n sọ̀rọ̀ fún wa nípa handshake beyond Ṣakí, pé igi kan ìdágbóṣe, Ọ̀kẹ́rẹ́ nìkan kí ń dàlú yìí ṣe, pàápàá jùlọ Ọ̀kẹ́rẹ́ Ọlábísí nìkan kí ń dàlú yìí ṣe. Wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn lọ́ba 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 káàkiri. Ń gbìyànjú, ń ṣàlàyé àwọn bá wọ̀nyí. Nínú wọn ni bàbá wa Aláàfin of Ọ̀yọ́, nínú wọn ni Ọ̀ọ̀ni of Ifẹ̀, nínú wọn la Ṣẹ́yìn tilẹ̀ Ṣẹ́yìn, nínú wọn ni Emir ti ilẹ̀ Òkúta, nínú wọn ni Ibà of Kìṣí, nínú wọn ni Emir tìlú Bọ̀gú, nínú wọn ni Olúgbọ́n Orílẹ̀-Gbọ́n, nínú wọn ni Olówu ti Òwu Kúta Kingdom, nínú wọn Alépàtà Ìgbòho, nínú wọn òun ni Olú of Igbóọrà. Ní apá kẹta àwé the Shaki Compendium, Alisi ṣàlàyé fún wa the architects of modern Shaki, tó túmọ̀ sí wípé àwọn òwò gan ìlú Ṣakí, ìlú Ṣakí, ìlú orúkọ lásán nílùú, èèyàn tí bá ń bẹ́ ń lù, àwọn ni wọ́n mú ìlú dúró. Ó wá pé agbọ̀n yẹn ní the architects of modern Ṣakí.
Ẹni àkọ́kọ́ tó kọ́ dárúkọ òun ni bàbá wa, bàbá wa tún fi tọ̀tọ̀ dárúkọ wọn, bàbá wa Chief Michael Adeniyi Kọ́lé Oṣó, the kí ló yẹ wọn, the Babalaje of Shakiland. Mo sọ fẹ́nìkan jọ kan náà àwọn olóṣèlú, mo ní tí èèyàn bá promise mi, téèyàn bá ṣèlérí fún mi, tó bá jẹ́ olóṣèlú, wípé òun ó fún ọmọ mi, òun ó fún ní permanent federal appointment, tí ó fún ní permanent federal appointment nínú ìyẹn, tàbí kí n mú 1 billion, mo ní máa fi 1 billion sílẹ̀, máa ní kó fún ọmọ mi ní federal permanent appointment. Ìdí nìyí o, ní the year 1981, àwọn kan ló hint bàbá nínú àwọn tí wọ́n gbà síṣẹ́ ní ministry nìbàdàn wípé bàbá, Poly Ìbàdàn o, wọ́n fẹ́ fi ẹ̀ka mẹ́ta kún. Commissioner ni bàbá ń gbà yẹn, wọ́n ṣe deputy governor, bí wọ́n ṣe commissioner for education, commissioner for establishment and training ni wọ́n tẹ́ bá rántí. Bàbá sì rò pé àwọn ó gba ọ̀kan, àwọn ó gbìyànjú, àwọn ó bọ́ ọ̀rẹ́ àwọn sọ̀rọ̀ tí ṣe governor ń gbà yẹn, àwọn ó gba ọ̀kan nínú ẹ̀ka poly. Òun ló bẹ ní poly tó di Òkè Ògùn Polytechnic lé nìyẹn. Ẹ wá jẹ́ ká wo ₦1 billion, ẹ wá jẹ́ ká wo the polytechnic, the Òkè Ògùn Polytechnic Ṣakí. The monthly salary in that institution is over ₦90 million every month. Bí ó sì ti mọ̀ jẹ́ nìyẹn títí títí táyé òfin ní jáyé wọn. Kìí ṣe ohun tí ó parun, kìí ṣe ohun tí ó gbó. Bí ó bá ṣe 1 billion ní bàbá kọ́lé tó bá gbàǹjọ́ náà lọ́hùn, ṣé kò ní ti tán? Yóò dìtàn ni. Mo rò pé dí nìyẹn pẹ̀lú nǹkan míì náà tí àlè sì fi wò wípé the pioneer architect of modern Ṣakí is Pa Chief Michael Adeniyi Kọ́lé Oṣó. Bàbá wa kan bẹ́ẹ̀ ń jòkó yìí, tá bá ní ká sọ̀rọ̀ ètò ẹ̀kọ́, kò sí bá ṣe sọ ọ̀nà wo láàfin sòsà lódò tí làbẹ́làbẹ́ òfin ní gbọ́. Tá bá ní ká sọ̀rọ̀ ètò ẹ̀kọ́, kìí ṣe ní Ṣakí nìkan o, in the whole of Oyo State. Báwo la sọ táàpẹ̀ ti Chief Àkàndé sí ọ? Àwọn ni wọ́n kọ́ the present CJ of Oyo State, Justice Munta Ladipo Abimbola, àwọn ni wọ́n kọ́ wọn bá nìyẹn. So the Chief Justice of Nigeria, Justice Olu Ariwoola, the Chief CJN, Chief Justice of Nigeria, Justice Olú Ariwoola ní Supreme Court, àwọn Chief Àkàndé ni wọ́n kọ́ wọn. Mo bá yín yọ̀, mo bá yín dúpẹ́ o, pẹ̀rọ èrò báyìí tí ó sojú yín. Bí wọ́n ṣe kà á lọ nìyẹn. Nínú àwọn ST Giwa, wọ́n ka Chief J.E. Àìbínú Bàbá Àkàndé, wọ́n ká General Togun, a combatant specialist in military intelligence even at advanced age. Ẹnìkan sọ fún mi pé nípa military intelligence, General Togun is number two in the world and number one in Nigeria. Ṣùgbọ́n ewúrẹ́ ilé ọmọ ìyọ́dẹ, ẹni ó jogún ẹ̀wù kọmọ ìyá agbádá ńlá. Ẹ̀lákẹ̀ẹ́bá ìfún General Togun látẹwọ́. Wọ́n ká Justice Munta legal scholar in the Nigerian jurisprudence and administration of criminal justice system. Wọ́n kà Pastor Adébáyọ̀ Shitu, indefatigable legal luminary and political pugilist and master tactician of progressive politics. Wọ́n kà Pa Samson Ọjọ́awo, the generalissimo of our homegrown security network. Wọ́n kà Chief Baba Olóyè Isaac Tẹ́júbí Ìṣọ̀lá, energetic entrepreneur who has gifted the town with the first golf course, another meaningful novel investment and adventures. Mo wá wòye, mo ní ó yẹ kí wọ́n ṣe nǹkan kan o. Nígbà tí wọ́n kọ́ gba tí wọ́n kà tán yìí, èmi wá fi tèmi kún. Mo ní a báwo ti lè rí ewúrẹ́ ọ̀jẹ̀ kọ̀yẹ́ kọ́ gbàgbé olóore? Kí ló dé tẹ̀ fi Chief Malik Títílọlá Dúródọlá, the late Aṣíwájú of Shaki land and former national president of Shaki Parapọ̀, who literally started the growth and development of Shaki into a modern city. His regime as national president of Shaki Parapọ̀ attracted illustrious sons and daughters of Shaki to invest at home. Alhaji Chief Abdulrazak Olatunji Apalara, his tenure as national president Shaki Parapọ̀ was also very eventful. His sojourn to and fro Lagos to attend community meetings was at a very great sacrifice. He also attracted illustrious sons and daughters to Shaki Having invested heavily at home himself. Chief Alabi Ayegboyin, a serving retired top hierarchy civil servant, nígbà tí wọ́n wà lẹ́kọ̀ọ́ as a federal civil servant ní Federal Ministry of Budget and Planning, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Nígbà wọ́n tún lọ Àbújá, tí wọ́n tún jẹ́ permanent secretary, federal permanent secretary, Federal Ministry of Budget and Planning, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. As national president of Ṣakí Parapọ̀, Chief Ayégbọ́yìn gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó yẹ ká lè dárúkọ wọn. Alhaji Chief Yunus Ọlánrewájú, he was the town generalissimo who paid the supreme sacrifice defending the integrity and the sovereignty of Ṣakí. Chief Ọlánrewájú could elect to enjoy the coziness and comfort of his home zone when the men of the underworld came calling on the 27th October year 2007. Bàbá yìí ló ní nílùú òun kò ṣeé ṣe, ogun ò gbọ́dọ̀ jà. Síbẹ̀síbẹ̀, ibi tí bàbá gbà lọ nìyẹn. Ó yẹ ká lè rántí irú wọn pẹ̀lú bẹ́ẹ̀ yẹn. Àwọn míì tí mo tún suggest pípọ̀ yẹ ká dárúkọ iná ni ẹ̀gbọ́n mi Mr. Akin Adéríbigbé. Ẹ̀gbọ́n mi Mr. Akin Adéríbigbé, he has authored several publications. Mo ló yẹ kí wọ́n sọ̀rọ̀ nípa Justice SL Pa Justice SL Pópóọlá, an eminent and frontline jurist from the famous Alobalowo dynasty. Mo lè nípa kẹsọ̀rọ̀ nípa architect Bashiru Aremu Lawal, the architect turned politician who envisioned great things for a future Shaki city, particularly his bold moves in the congesting Shaki town. Olóní gbogbo ohun tẹ́ ń ṣe láàrin ìlú yìí kò bójú mu. Ẹgbẹ́ gáràjì yìí, ẹgbẹ́ lọ bíbà yìí, ẹgbẹ́ gáràjì bíi ẹgbẹ́ gbogbo tí wọ́n gbé gáràjì lọ, ìlú ti débẹ̀ lẹ́ni. I mean, that's a good thing. Alhaji Honourable Aro Muslim, a former chairman of Shaki West and a former commissioner. Àbá títí láyọ̀ ní à tá a bá lè kọ́lé fáwọn èèyàn mọ́, tá a lè wá ṣọ́ọ̀bù fáwọn èèyàn mọ́, bí tí wọ́n ti ń jẹ tí wọ́n tún mú àtúngbọ̀dọ̀ wo. Wọ́n sì gbé ọ̀dà láti bá àṣí, wọ́n sì dáadé ìjálẹ̀ ọ̀dà. Ìjálẹ̀ ọ̀dà ọ̀hún òun ló wà títí dòní yìí. Ẹnìkan kọ́ ló ṣe, Alhaji Wahab Títílayọ̀ Adéníjì Sọ̀fíọ̀, àwọn ni wọ́n ṣe. Ara àwọn nǹkan tí mo ní kí wọ́n jọ kí wọ́n wò gbàmí tí kàn yóò bá jáde nìyẹn. Lastly, mo suggest orúkọ Barrister Ọláwó Ṣìyẹnbọ́lá, who started the first indigenous law practice in Shaki in the popular White House named House of the Week in the year 1983. Ara nǹkan tí mo suggest pé kí wọ́n ṣe nìyẹn. Finally, mo wá ní kí lèmi náà ó ṣe fún Ṣakí. Ọ̀jọ̀gbọ́n former president America kan, ó ní, "Ask not what your country will do for you, but ask for what you can do for your own country." Ẹ má máa béèrè gbogbo ìgbà mọ́ pé kí ni ìlú yóò ṣe fún èmi, kí lẹ́yìn fún ara yín, kí lẹ fẹ́ ṣe fún ìlú. Mo wá ní Ṣakí anthem tí àwọn Ògúndépò táwọn ọ̀tọ̀kùlú tí wọ́n kọ, ó yẹ ká lè rí ẹni tí ó gbìyànjú àti tú sí èdè òyìnbó, so that bá ṣe ń gbé orúkọ Ṣakí tá n place it in the global domain, we would also be able to place the Shaki anthem at the global domain. I now attempted a rough translation of the Shaki anthem, and it goes thus. I rejoice with Shaki, my hometown. I rejoice with Shaki, my hometown. Shaki, my conquering abode of my birth, a town lying beside the ubiquitous Asabari Hill. I will be mindful of your essence till eternity. I rejoice with Shaki, my hometown. And the chorus, a land flowing with milk and honey, a land flowing with milk and honey. Shaki, Ogun's abode, full of edibles. A land filled with milk and honey. Shaki, Ogun dwells not with zinc. Blacksmith has no business manufacturing lead. Ologun, festival of entertainment. Asabari, the cantankerous one. On the day of war, send emissary to Asabari. On the day of peace, send message to Ologun. Shaki, a town with no war relics, a town that never suffered war conquest. Shaki never experienced any disgrace. The Creator blessed the town with this acclaim: a land flowing with milk and honey, a land flowing with milk and honey. Shaki's abode full of edibles, a land filled with milk and honey. Shaki, sweet holy homily, town for the wealthy, town sweet holy land, famous town with honor and dignity, both indigenous and residents unfettered, rollicking with indigenous foods. Shaki, flourishing with yam flour and maize paste, Taking care of the son, the father, and the accompanying wife. Ours is the forest honey. Mind not the counterfeiter. We are the makers of original iron pot. Shakites, forget not your home for once. Let's form finance for Shaki of our dream. Shaki, the town of the wealthy, sweet as the homily. A land flowing with milk and honey, a land flowing with milk and honey. Shaki Ogunsabod, full of edibles, a land filled with milk and honey. Ní àkótán. Ìlú mi, Ṣakí ìlú mi ní. Ẹ padà. Ìwé ìsòkè, ẹ̀fà sábà rí mo rí. Mo rẹ̀ lẹ́pẹ̀ ọkàn mi títí ayé. Mo yọ̀ fún Ṣakí ìlú mi ní. Ilẹ̀ tí ń sọ fún wàrà tó yín. Ilẹ̀ tí ń sọ fún wàrà tó yín. Ṣakí ilé òkú ló ló ń jẹ́ o. Ilẹ̀ tí ń sàn fún wàrà. Ẹ ṣeun. In conclusion, I therefore wholeheartedly recommend this compendium, the Shaki Compendium, as a veritable documentary on Shaki on the following grounds. One, cinematographic representation. Two, high color separation. Three, graphic, compelling historical and cultural accounts. Four, lucid and flowing prose narration with pictures to match and prove. Five, compelling and compellable evidences depicting minor editorial goods. And finally, a must read. Finally, a must buy. Finally, a must launch. And finally, a must take home for all and sundry. Distinguished ladies and gentlemen, join me as we launch today an illustrious publication written by an equally illustrious son of Shaki, a memorable document, an important documentary, and one in town publication on Shaki named the Shaki Compendium, published by Ashiru Alinsin. Thank you and God bless. Good job.
Thank you, sir. Thank you very much, sir.
Wow. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa àtẹ́wọ́ tó ga fún Dr. YY Muslim.
Ẹ pa ẹ̀dá kan.
Àtòfìsí ogun rán ni wọ́n. Kò sì yẹ kó má rí bẹ́ẹ̀. Béèyàn bá ti gbọ́ èdè ìyá àti bàbá rẹ̀ dáadáa, yóò gbé èdè elédè dáadáa. Ẹni tí ó bá gbọ́ Yorùbá tàbí èdè ìyá àti bàbá ẹ̀ dáadáa kò lè gbọ́ òyìnbó dáadáa. A dúpẹ́ lọ́wọ́ yín, sà. Ah, àwọn igi ìmọ̀ wa ń lo yín, sà. No, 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 no. Nígbà tí wọ́n ń sọ fún wa ohun tó ń ṣẹlẹ̀ nínú ìwé yìí, Ṣakí Compendium, wọ́n fi ń tó mi létí pé àwọn Jaiz Bank wọ́n ti wà láàrin wa. Jaiz Bank, ẹ káàbọ̀ o. Bákan náà, mò ń kí Alhaji.